Aláròye máa wí o.
Ìdìbò abẹ́lé ẹgbẹ́ wa kò láfiwé, inú Ààrẹ Tinubu pàápàá dùn sí bó ṣe lọ, alága APC ló sọ bẹ́ẹ̀. Alága gbogboògbò ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Ọ̀jọ̀gbọ́n Nentawe Yilwatda ti ní inú Ààrẹ Bọ́lá Tinubu pàápàá dùn sí bí ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ náà ṣe lọ wọ́ọ́rọ́wọ́ jákèjádò orílẹ̀-èdè yìí láì sí ìkọlùkọgbà kankan láàrin àwọn ọmọ ẹgbẹ́ náà, tí nǹkan sì lọ déédé gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣètò rẹ̀. Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́, ogúnjọ́ oṣù karùn-ún ọdún 2026 yìí ni Yilwatda sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ fáwọn oníròyìn lẹ́yìn ìpàdé kan tó ṣe pẹ̀lú Ààrẹ Tinubu nílé rẹ̀ nílùú Èkó. Ó ní pẹ̀lú bí àwọn olóṣèlú jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè yìí ṣe fìfẹ́ hàn sí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n sì díje dupò ìwọ̀nba tó ṣí sílẹ̀ nínú ẹgbẹ́ náà ti fi hàn pé àwọn aráàlú nífẹ̀ẹ́ sí ẹgbẹ́ àwọn. Alága yìí sọ báyìí pé kì í ṣe àsọdùn rárá pé àwọn aráàlú nífẹ̀ẹ́ sí ẹgbẹ́ APC lórílẹ̀‐èdè yìí gan ni o. Ṣé ẹ rí bí wọ́n ṣe ń jàdù ìwọ̀nba ipò tó ṣí sílẹ̀ nínú ẹgbẹ́ náà? Èyí fi hàn pé ẹgbẹ́ gidi ni ẹgbẹ́ wa àti pé àwọn aráàlú nífẹ̀ẹ́ sí ẹgbẹ́ náà. Ó wáá dúpẹ́ gidigidi lọ́wọ́ gbogbo àwọn ojúlówó ọmọ ẹgbẹ́ àtàwọn aráàlú gbogbo fún àdúrótì wọn, pàápàá jùlọ lásìkò yìí. Bákan náà ni alága ọ̀hún fi ẹ̀mí ìmoore hàn sí gbogbo àwọn olóṣèlú tí wọ́n yan ẹgbẹ́ ọ̀hún gẹ́gẹ́ bí èyí tí wọ́n fẹ́ẹ́ gbà díje dupò lórílẹ̀‐èdè yìí. Ọ̀jọ̀gbọ́n Nentawe Yilwatda ní inú Ààrẹ Tinubu dùn gidi sí bí nǹkan ṣe lọ lásìkò ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ wa, pàápàá jùlọ ọ̀nà tí a gbà gbé ètò náà gbà àti bó ṣe rọrùn gidi láti yan olóṣèlú tó máa dupò lábẹ́ àsíá ẹgbẹ́ wa. Bákan náà ni ààrẹ tún fi ìdùnnú rẹ̀ hàn pé ìwọ̀nba làwọn ọmọ ẹgbẹ́ tí inú wọn kò dùn sí àwọn èsì ìdìbò tó wáyé láwọn ẹkùn wọn. Ṣé ẹ mọ̀ pé a kò fọ̀rọ̀ ọ̀hún ṣe èrú fáwọn ọmọ ẹgbẹ́ wa? Kálukú ni wọ́n mọ bó ṣe ń lọ láwọn ẹkùn wọn gbogbo. Kò sí òjòòrò tàbí èrú nínú ètò ìdìbò abẹ́lé náà rárá. Báwọn kan bá láwọn kò gbà pé kí wọ́n fa olóṣèlú kan kalẹ̀, a máa ní kí wọ́n ṣètò ìdìbò fún gbogbo wọn ni. Kálukú náà ni yóò fojú ara rẹ̀ rí ohun tó ń ṣẹlẹ̀ lásìkò ìbò náà. Ohun ìwúrí ńlá gbáà ló jẹ́ fún Ààrẹ Tinubu pé nǹkan lọ létòlétò gẹ́gẹ́ bá a ti ṣètò rẹ̀ nínú ẹgbẹ́ wa. Ṣùgbọ́n o, Aláròye gbọ́ pé ọ̀pọ̀ àwọn ọmọ ẹgbẹ́ náà ní inú wọn kò dùn sí ìlànà tí wọ́n gbà ṣètò ìdìbò abẹ́lé náà. Ẹ̀sùn tí wọ́n fi ń kan àwọn olóyè ẹgbẹ́ gbogbo ni pé wọ́n ṣègbè lẹ́yìn àwọn olóṣèlú míì, èyí tí kò dáa tó. Ọ̀pọ̀ àwọn tí wọ́n jẹ́ ojúlówó ọmọ ẹgbẹ́ náà ni wọ́n láwọn kò ní gba èsì àbájáde ìbò abẹ́lé tó wáyé náà rárá. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.